Wọ̀nyí ni àwọn ìpínlẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì báyìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti kéde sísan owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ èyí tó jẹ́ 70,000 náírà. Ṣáájú ni ẹgbẹ́ òṣìṣẹ́ kéde pé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní àwọn ìpínlẹ̀ tó bá kọ̀ láti kéde sísan owó oṣù ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024. Ìpínlẹ̀ 14 ni kò tí kéde pé òun yóò san owó oṣù tuntun náà. Ní ọjọ́ 29 oṣù keje ọdún 2024, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde pé òun ti buwọ́lu sísan owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́, tó sì ṣe ìlérí pé àtúnṣe yóò máa dé bá owó oṣù náà láàárín ọdún 3. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ márùn-ún ni kò tíì máa san owó oṣù tuntun tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí yanṣẹ́lódì báyìí. Àwọn ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Kaduna, Nasarawa, Zamfara, Ebonyi àti olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Àbújá. Àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án yòókù ni kò tíì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ kówá wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ló ti kéde àwọn pé àwọn yóò san owó oṣù tuntun náà, ọ̀pọ̀ wọn ni kò tíì máa san owó náà rárá. Láti oṣù kẹwàá tí ìpínlẹ̀ Katsina ti kéde pé òun yóò san owó oṣù tuntun, Gómìnà Dikko Radda kéde pé oṣù kejìlá ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa san. Bákan náà, ìpínlẹ̀ Nasarawa, ìjọba ò tíì sọ ìgbà tí ó máa bẹ̀rẹ̀ sí ní san owó oṣù náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kaduna ní ìjọba ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù, ṣùgbọ́n iye tí àwọn jọ fẹnu kò lé lórí kọ́ ni ìjọba ń san fún àwọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó náà, ṣùgbọ́n kì í ṣe iye tí a jọ ṣe àdéhùn rẹ̀ lé lórí ni wọ́n san. Àwọn ìpínlẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù náà ní ìpínlẹ̀ Abia, Akwa Ibom, Ebonyi, Èkìtì, Imo, Nasarawa, Kaduna, Katsina, Ọ̀yọ́, Cross River, Sokoto, Yobe, Zamfara, Enugu àti Abuja. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.